Presentation, or they would like to use their content to cash out. But you must be a content creator, you must have passion for it, and you must have solid source of income, especially if you live in Nigeria, because you will buy data. A whole lot of people máa sọ pé content creators are people that are looking for money, hungry people. If you are hungry, you cannot be a content creator, because here we don't use Wi-Fi, a máa ra data ni. At times when I see people talk, I just laugh, because I know pé tó o bá jẹun kó ṣẹ́kù, o ò lè jẹ́ kó you can't create content. Ṣé wá ń sìn? I know how much I used to fill my MiFi on weekly basis, not even monthly basis, on weekly basis. Ṣó yé wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn? So even when the pay comes, it is worth it or worth it, because all of this app dey pay in dollars, but you work for it. You have to be a constant content creator and you have to be consistent, you have to be persistent, you must have passion, because even when there was no monetization, we still continue our work. Ṣé yàrá ẹ̀ nísìn, Mr. Papilo, wọ́n ní na so. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. You buy data as if wípé, in fact, I was telling Miss Kifaya yesterday, mo ní all these data people tá à ń ra data lọ́wọ́ wọn, ó yẹ kán máa fún wa ní discount, kán máa fún wa ní bonus. Fine, àwọn kan tún ra data jù wá lọ. Mi ò dẹ̀ mọ channel tó ní kálukú ti ń ra tiẹ̀ bẹ́ẹ̀. Me, I buy my own directly from bank and we buy virtually every week ni. Kó tiẹ̀ tó di pé mo get MiFi, gbogbo device mi pátápátá ni máa load data sí. Before you know it, ó ti tán, because content creation, you cannot restrict what you're doing to yourself alone. There are times that you need to watch people's show, you need to watch people's presentation. When you have a content, you have a niche, follow people that are in the same niche, they are in the same line. It's just like when you are in academics. When you are in academics, you have to relate with people who are in that field of research with you, so that you can do work together, you do research together and publicize and do publication. The same thing, you can write paper together with other researchers and publish it. Ṣó yé wa? The same thing applies on all this media work. When you have a particular niche, you can follow other people who are doing the same thing. You don't have to make friends with them, because social media la wà. We don't even know who is who. You don't have to go and make physical friend with them. In fact, it's not everybody on here ló máa ráyè láti máa make friend with people. But you can follow people. Look at the woman that I was singing her song now. She doesn't know me. I have not met her before. I just love her song. I like her. I like her song, and I sing. In fact, at times when you play music, you will not know that you memorize it unconsciously. That is how to do something. When you have somebody who is in the same line with you, you can watch the person's video. You can look at how people talk, the responses of people, and you listen very attentively and you are quiet. Eh? Wọ́n ní lọ́ra yára gbọ́rọ̀ kó lọ́ra fèsì. Most of the things we watch on air are things tó jẹ́ pé ó máa ń kọ́ wa how to do our own presentation as well. Wọ́n ní I never get paid, but I spend a lot daily on daily basis, but thank God. Kíní yóò jẹ́ ń rí comment yẹn kà. I am close to the destination. Okay now. So, Madam Comfort, welcome, ma. So those are the nitty-gritty of it. And I used to tell people that all of this data, even if you don't have MiFi that you are doing one big subscription, the little 5 gig, 3 gig, 4 gig, tá a máa ń rà yẹn náà ní for normal people who are not content creator. The 5 gig data that you bought, Ọlákànmí ẹwà èdè, ẹ káàbọ̀. 5 gig data tẹ́ rà, bẹ́ẹ̀ bá lò wọ́n kó lọ náà ni. That is the most funniest part of it. Wọ́n máa kó lọ náà ni. Ní wọ́n bá sì sọ pé kinní bẹ́ẹ̀ bá lò gan, wọ́n sọ fún yín pé ó ti expire. So you can use it to create meaningful and educative content. Wọ́n ní same thing happen. I like your own content also. Of course. And people, will of God, you are welcome. People who will watch your content, you don't need to know them. Àwọn míì gan wà tó ṣe pé wọn ò fẹ́ràn èèyàn. Wọ́n dẹ̀ máa antagonize ní téèyàn ń ṣe, wọ́n dẹ̀ ń kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Though not those ones are hypocrites. But there are people like that. So for people that are saying, how do I start? How can I start? You can start by audio streaming. You can audio stream whereby you talk, you will not put your face there. You can join other people's live stream. You mo ṣe wà lórí live with you can send request.
The two of us will appear on the screen, and when we both appear on the screen, we will talk, we will discuss. You can cut the aspect, irú side ibi tí wọ́n ti appear yẹn, you can cut it, bóyá 4 or 5 minutes ni. You can put it on your page. Kò sí copyright kankan lórí yẹn because ojú ìwọ náà wà ń bẹ̀. Gradually, gradually, as you are joining people's live stream, you will be developing that confidence. Sincerely, you start developing the confidence. Then when you already have a niche, then you're good to go. And one of the advantages of having a niche is that you will not be tempted to steal other people's content. That's number one. Then number two tún wá ní wípé, number two ní wípé it helps you to know more. Ṣó yé wa? Ó máa help èèyàn to know more. Wọ́n ní, "How do one do that? Please, I want to learn." Do what? Will of God. I don't know, I don't understand that your question. Ó máa help yín láti know more. Look at this sex and moral talks that we do. Many of the things we know now, we didn't know them before. We learn. Someone is joining me. We learn, we read. So when you have a niche, for example, let's say you are talking about politics and governance, you have to read to know more. Wọ́n ní fídíò àwọn cut sí 3 minutes. Old Facebook version lẹ́ ń lò, Madam Títílọlá Florence. Facebook yín, ẹ uninstall ẹ̀, kẹ́ download latest version. Ẹnìkan ti 30 seconds ní fídíò àwọn máa ń gé sí. Then another thing is that ẹ̀yin lẹ́ ń lọ ń share orí láti orí video library ẹ̀ràmà.
Ẹ̀ka ẹ̀ka sọ ìjà mi, ẹ fún ètò mà. Mo máa ń gbádùn ètò yìí gidi gan ni. Mo ti try nọ́mbà yìí láti ìjẹta, kò lọ.
Ẹ wá sí WhatsApp, ẹ lè drop message sí WhatsApp mà.
Ooo, èmi ò pé kí kọ́kọ́ pè direct because mo rí pé most ẹ̀yin big content creator, so many people náà ló máa pè yín. So àmì ló máa send message, ẹ̀ tètè má reply.
Yeah, WhatsApp yẹn ló máa ń yá. Even tẹ bá drop voice note gan, màá reply. Ṣé US lẹ́wà ní?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni, yes, mo wà. Yes.
Mo wá sàpẹ́sì yẹn lọ́wọ́ pé ẹ̀yìn yàtọ̀ fún pé tó bá yẹ pé Facebook yín kò kí ń ṣe latest version, ó lè cut ẹ̀ sí 30 seconds. Then ẹ má lọ máa share láti video library. Ẹlòmíì bá fẹ́ share sí Facebook, á wá lọ sí orí video library, á wá press share button. You will go to Facebook, you will go to what is on your mind. Ẹ tẹ caption, ẹ wá lọ select video yẹn. Ó máa tẹ bá ti click on video sign yẹn, ó máa gbé yín lọ video library. Ẹ wá lọ select video yín, ẹ upload ẹ. Bẹ́ẹ̀ bá dúró sí video library, ibẹ̀ lẹ ti highlight video tẹ ti fẹ́ gbé sí orí Facebook, ó lè cut ẹ̀. Then Facebook Lite, Lite, ìyẹn náà máa ń cut video ni. Meta òun ni latest Facebook version tẹ máa download ní Play Store, òun ni latest. Kò yẹn ò ní gé fídíò yín fún kó jẹ́ over an hour, ẹ máa rí upload. So bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ní it cut after 3 minutes way. So tẹ́ bá ti ṣe é, ó máa upload gbogbo fídíò yín. Ẹ ra mà, kí lẹ fẹ́ bá a sọ? Abẹ́kàn fẹ́ kí o.
Bẹ́ẹ̀ mo fẹ́ ẹ jẹ́ béèrè question yìí náà, àwọn àmọ́ ará wọn tó ń gbọ́ wa tó máa fẹ́ béèrè irú question yẹn. Irú sìn èmi ti wọ 60 minute watch hour yẹn. So ó ti send set up sí mi tí mo set ẹ̀ up. So ó wá ní bóyá ó wá ṣáà deny ẹ̀ pé another 2 weeks kí n set up ẹ̀ again. Mo tún tún ṣe nígbà kejì. Ó tún deny ẹ̀. Mo tún ṣe nígbà kẹta. So bó ṣe já 60 hours yẹn wá sẹ́yìn nìyẹn. Kí ló lè fà á? 60 minutes ẹ̀.
Setup yẹn, ẹ ti fẹ́ máa gbowó ń bẹ̀ nìyẹn. So òun náà máa ṣàwọn nǹkan kan just to be able to slow down the rate at which or how fast it will be for you to start earning. Even pé 2 weeks yẹn, àwọn míì ó lè ní after oṣù kan nìkan tó tún come back for the setup. So tó tiẹ̀ tún fi sí 2 weeks fẹ́yìn yẹn, ó tún ṣì wà shorter. Ó ń ṣe àwọn findings, àwọn review yẹn náà ni. Tó bá ti parí review yẹn, ó tún sì máa gbé wá pé kẹ́ ẹ set ẹ̀ up.
Bó ti wá já sẹ́yìn kúrò ní 60 yẹn again, ó dàbí bó ti já padà wá sí bóyá fifty something or so.
So ìtú Bóyá máa ń ṣe náà nìyẹn. Even tẹ́ bá switch profile sí page, the first step ni pé gbogbo views yín máa reduce. Fídíò tẹ́ ti ní 10,000 view, ó lè já sí 2,000 view. Ibi tẹ́ ti Ó lè já sí three hundred.
Irú Profile mi ń sìn, profile mi, ó ti sọ fún mi, ó ti turn ẹ̀ sí page torí ó ti àwọn èèyàn ti pọ̀ gan-an, ti more than 5,000 ní normal profile mi. So ó ní kí n turn ẹ̀, ó ti open kìíní, mo wá open ẹ̀ bọ̀. Àwọn kan wá sọ pé èèyàn ò lè fi yẹn náà, pé èèyàn ò lè lo profile láti gbowó. But show yìí tí mo wá gbọ́ about bóyá about 3 weeks, I mean 3 days ago lẹ ṣe tẹ go live. So ibẹ̀ ni mo ti wá gbọ́ tẹ sọ pé èèyàn lè fi gbowó, kàn jẹ́ pé ó dà pé kì í ṣe gbogbo ẹ̀ lẹ́lẹ́yàn lè fi gbowó, ó dà pé kì í ṣe gbogbo márààrún yẹn lèèyàn ti lè gbowó.
Ẹ wo lórí profile ẹ. Bẹ́ẹ̀.
Profile.
So irú
Èmi tẹ̀ rò pé bóyá page yẹn ní issue ni, torí kò sẹ́ni mi ń ṣe ní mi ń gbé anybody show, face mi ló máa ń mo máa ń ṣe. Tí má tẹ̀ fẹ́ gbé show gan fẹ́ show anybody, face mi máa wà bẹ́ẹ̀ náà. So mo wo gbogbo nǹkan tó mo lè wò ó bẹ́ẹ̀ pé bóyá ó ní issue, but mo rí pé kò sí any issue tó ní.
There is no
Ìbá òun tẹ̀ wá dé sí ìgbà tó yẹ pé viewers yẹn tó wá reduce. Tí máa go live fún gbà míì, like 2K, 3K, 4K, 5K, ó ti lè wò within bóyá bí few hours. But ń sìn ágì ló fi ń wọ 1K, 2K sìn. Wọ́n á wò pé kí ló tún ṣẹlẹ̀.
Lórí monetization ni, ṣe mọ̀ pé per view náà máa ń sanwó, so àwọn náà máa fẹ́ ṣe àwọn reduction kọ̀ọ̀kan bí tẹ, like you go to market, tán bá price nǹkan, ẹ fẹ́ jáwọ́ ẹ̀ wálẹ̀, so náà fẹ́ wá èmi nísìnyí èèyàn tó ti ní 100,000 views sí, ó náà wá bá ṣe fọgbọ́n reduce ẹ̀ kówó yẹn má bàa high that much. Ṣe mọ̀ pé gbà tí ẹ̀ tí switch professional mode, ẹ̀ tí ẹ̀ entitled sówó. Now tẹ́ ti switch professional mode nsìn, ẹ ti máa believe pé you have the right to pay. So to for payment, so òun náà ló náà ṣe ń wá a means to reduce and cut down the pay, but by the time tí everything bá boom sí yìí, wọn ò ní reduce ẹ̀ mọ́. Ìgbà tẹ́mi switch profile mi yìí sí page, gbogbo views mi náà ló reduce, tó já wálẹ̀. Bẹ̀ ìgbà yẹn gan àtúnwá sílẹ̀ eligible country, bẹ̀ náà tó ti náà gbé monetization bọ̀ ìgbà
Wá sí Nàìjíríà wà láìgbà mo pé inú mi dùn pé àwọn ọmọ ìyá mi o, wọ́n á tẹ̀ tún ní direct láti máa gbowó, kò ní ṣe pé bóyá wọ́n ní admit abroad.
Aláàbí yẹn kì í máa wọ́ọ̀kì ń gbà mí.